Ah, I didn't ask you to get up. So, don't be so.
It's enough, it's enough.
Don't be so. Don't be so. Don't be so. Now, if you want your son to remain like this, from now till tomorrow, they should bail him now.
Oh no, stop it now. Let me send somebody to. It's enough.
You should come and bail your son.
It's enough. No.
Daddy, don't
Honestly now, I told her.
Daddy has
How many times?
Ladies and gentlemen, we are all just trying to make everything funny.
No.
That is it.
No, this one is too funny.
Yes, that is it. That's what we are out for.
And I wanted to ask you, after all this, you pay the money, you allow us to take out.
Eh?
Yeah, immediately.
Okay, I will consult with Daddy. Whatever he says, then we'll talk about it. So I'm going to ask the bride. I've asked somebody to go and call the bride now. I'm going to ask the bride to come in too. When she comes in, then the two of us will now tell us their mission. You know, this is formal introduction. They have to tell us officially why they have come. And then they have to tell, the groom will have to tell you this is the wife that she has brought. And then the bride will have to tell us this is the husband he too has brought. So while we wait for the bride to arrive, we'll just continue to sing praises and wait for the bride. The bride will soon be around. Alájà, Aláwù mi ṣoore fún yín tó pọ̀. Ẹ̀yin oníṣàlàyé ìmoore. Aláwù yìí ṣoore fún yín tó pọ̀ o. Èmi oníṣàlàyé. Nítorí ó lójú fún mi, mò ń fojú ríran. Ó dẹ́sẹ̀ fún mi, mò ń fẹsẹ̀ mi rìn. Ọba tó dápá síbi tó yẹ kápá gbé. Ọba tó dẹ́sẹ̀ síbi tó yẹ kó wá. Kò ṣe mí níran bí elétí ikú. Kò ṣe mí níran wọ́n rẹsẹ̀ bí ọ̀pọ̀lọ́. Lọ́jọ́ ìṣòro òun ni mo gbójúlé. Lọ́jọ́ ìdẹ̀ra òun ni mo fẹ̀yìntì. Aláwù mi ṣoore fún mi tó pọ̀. Èmi ò ní sáláì
You are not able to show it inside there in between
Ijó
casts. Eh? You are not able to flash it in between Cast.
Cast. Wàbíláwù Taofiki. Wàbíláì Taofiki. Kò ń gé owó, kò ń gé ọmọ. Kò ń gé owó, kò ń gé ọmọ. Ọlọ́run jẹ́ ṣe kò ń gé eré. Nítorí daddy mo fẹ́ lọ sékìtì báyìí. Mo fẹ́ lọ kí wọn láti Èkìtì wálé. Daddy ló ní kí n máa sọ pé Olúwa kú iṣẹ́ òwe.